Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Na the cameraman we dey stop. You are stopping the cameraman.
Máyégún Wàsíù Àyìndé.
Okay, I'll fight you.
Just go back.
Camera.
Just back.
Just talk now. Which one be pushing me? Don't push me. Just talk to me. Baba, just talk to me. Don't push me. Na wetin I dey tell you be that.
Níṣẹ́ yóò ká ńlá ẹwọ́n ní kí lójú aago ọlọ́run fún orí kẹraṣọ ọlọ́run fún orí kẹjọ ẹwà ní kẹfọ́ ọmọ ẹwà ní kẹfọ́ àyà ẹtọ́jú owó nítorí ọjọ́ iwájú ẹ̀fà ìdílé lọ́rùn sílẹ̀ àwùjọ jẹ́ àwọn àpò.
Can you kindly step outside to do that? Please, people that are doing interviews, please can we do that outside so that we don't divide this hall? Please kindly step outside, people that are doing interviews. Please kindly step outside to do the interview. All right, about now, as on that introduction of Alhaji, I will call on Ajobiwe. Ajobiwe, please, where are you? Ajobiwe, please come forward to welcome Alhaji.
Welcome on stage, Rẹ̀mí Aluko.
Right about now. On stage is Remi Aluko.
Ṣé bí bàbá mi? Àìní owó ẹ̀mí o. Bàbá wàhálà mi o.
Araba mi, ó ṣe 50 years, 50 ọdún lórí stage. 50 ọdún títí ń kọrin. Èyí wù ní àbí òwú ni ẹ̀rí òwú ni. Araba mi olówó ìyàmọ̀. Sàlàyé ní bá ní lẹ́yìn bàbá sí ilé ọmọ araba mi. Ṣé bí tẹ́lú ọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni? Bá mi Àkànní ẹ̀kú kalẹ̀ níbẹ̀ o. Bá mi Àkànní Rasaki tí ọkọ yà bí. Ọkọ Fọlásádé Àkànní ṣe bí mo mọ̀ pé wọ́n ní bá mi Àkànní á ní púpọ̀ léèyàn. Àkànní á ní púpọ̀ lọ́kùnrin. Ọkọ Fọlásádé Àkànní, ikú òní lè gbà yín lọ́wọ́ mi bá mi Àkànní, Ọlọ́run ní jẹ́ kọ́mọ kú mọ́ yín lójú. Ọkọ Fọlásádé Àkànní. Àjọṣọba ní Samuel Àlàbí ọmọ Adédoyin. Tímọ́tímọ́ bá mi ní bàbá Àlàbí tó ń lọ tó ti púpọ̀ léèyàn. Ọmọ Adédoyin Àlàbí kọ́sẹ́ tẹ́lẹ̀ láàfin ara tàǹkì bẹ́ẹ̀ bá délé. Fọláṣadé mo kí ikú kalẹ̀ níbẹ̀ ìyàwó Àkànní Bàbá kọ́kọ́ yà bí. Ìyàwó Àkànní Àṣàbí mi ni. Ẹni gáàsà Àkànní. Ọkọ yà Àkànní. Rasaki Àkànní. Ikú òní lè gbà yín lọ́wọ́ mi bá mi Àkànní, Ọlọ́run ní jẹ́ kọ́mọ kú mọ́ lójú. Àkànní Rasaki ní ọkọ ya. Òye bí omi àṣàjọ rẹ̀. Àkànní ọmọ ẹni mọ̀kù lóye èyí bí ọmọ kan bí ọkọ̀ tuntun wọ́kì kòtò dání apádànù lọ́rẹ̀. Òjò lọ́sẹ̀ tẹ̀ tí rọ̀ mọ́. Ṣé ayábálẹ̀ ilé káwá ọ̀gá wọn ní ẹ̀ẹ́dùn sùn ọ̀pẹ́pẹ̀kún lérí àwùjọ ọmọ mọ̀rìwò sára òkú tí ẹ̀mí lọ́rẹ̀. Àkànní mọ̀rìwò wọ́n kẹ́nà lọ́rẹ̀ odò kẹ́nà lé bàbá tó bí ọlọ́mọ. Ẹni wá ọkọ̀ kú bàbá yìí ti gbẹ̀bẹ̀ òkúta. Ṣebí wọ́n sọ pé ẹ̀mí wọ́n ní ẹ̀ máa gbẹ̀rọ kékeré wọ́n pẹ̀ pẹ̀lẹ́ kan dàrú. Àkànní bàbá yìí sọ pé ẹ̀mí wọ́n ní máa gbẹ lọ. Ìgbà tí olódodo olódodo bàbá yìí kúlẹ̀ ẹgbẹ̀lẹ̀lẹ̀ kàkó tí owó. Ọkọ̀ Fọláṣadé bàbá yìí sọ pé ẹ̀mí wọ́n ní kẹ́ máa gbẹ lọ. Ìgbà tó yà lẹ́gbẹ̀lẹ̀lẹ̀ kò jẹ́ funfun.
Àkànní o, ọ̀tá ń bínú, wọ́n ṣe bí ọ̀la ti tán ni. Àkànní ọ̀la ọ̀tá ṣe bí ọ̀la ti kù lẹ́yìn kẹrẹmẹtẹ. Ṣọ́ọ̀ṣà mi tọ́jú màmá mi Fọláṣadé o. Àjàní mọ̀ mú ara ìjà máa mi ní. Ìyá mi ọmọ epo párọ̀ àjàrò dèdè. Àtọ̀rí àjàjà. Àjà níta ló jà lẹ́kùnlé òun ọmọ epo pọ́n àjà pọ́n. Àjà ní kẹ́kọ̀ọ́ máa wulẹ̀ mọ́jọ lọ́lé bàbá tó fẹ́ ọlọ́mọ. Ọmọ abẹ́kọ̀ ló jíjà kájú ẹwà. Ó ní bó lè kò lọ́sẹ̀lẹ̀ ẹwà kóòtù lọ́lé bàbá yìí. Ìyá mi Àfọláṣadé ọ̀dọ́ èmi jẹ́ kọ́kọ́ Àjàní òkú ara ìjà mọ́. Ìyá mi ọmọ epo márùn-ún àjà àrùn dèdèdè. Ọmọ àjọ pẹ̀lú máa yóò bẹ̀ kọ́ ọmọ ẹrú ní ìsìn yẹn ẹ̀kọ́ wọn gbọ́dọ̀ sùn yẹn. Àjàmọ̀kú ara jámà. Èyí ni bí ara àgbẹ̀ ẹ̀jẹ̀ ọmọ ẹni náà lè fa àkóyá láti bẹ́ẹ̀ lọ́nà ìrè. Ìrètá àkúlọ́jà òsì gbọ́ nínú ilé Fọláṣadé abẹ́tí ìlú kárábíà jèrè. Ìrèmọ̀kú ọmọ àyọ̀yọ̀ mi ni. Ìyá mi etí ní gbèsè bí wọ́n ní pé òun. Etí ní gbé ara ayára sákì ọkọ ya. Bàbá mi mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ èmi tún sí fìlà fórí ẹ̀dẹ́ o. Mo sì fìlà fún Àkànní ìrà sákì mi. Bàbá mi Àkànní ọ̀dọ́ oníjẹ́káyà fún wọn lọ. Àìrè ní mo kọ́ ọmọ àyòyò. Àyèrè mo kọ́ ọmọ àyòyò. Etí ní pé máa bọ̀ lọ́dọ̀ mi ìyá mi. Etí ní pé ọmọ ẹbí náà èsì náà kò yọ láti pẹ́ lọ́nà ìrè. Rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ jọ tí alágbẹ̀dẹ fẹ́ rọ́wọ́ mọ́. Sọ̀rọ̀ ti pé tọlọ́kọ́tà ládàá. Ẹ máa rò lọ́nà oko. Wọ́n ní alágbẹ̀dẹ màlúù jẹ́rìí. Ìwọ jẹ́ kó àgbẹ̀gbẹ̀ lókoroko kó lọ tó kí ní ọ̀kan. Wọ́n gbà pé ìyá alágbẹ̀dẹ wọn rere ní òkú ọmọ àyóyọ. Àjàmọ̀kú ara àjàmọ̀ ìyọ̀mọ̀ ẹ̀kọ́ pọ̀lọ́wọ́ àjàrò dèdè.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.